Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ ṣọ́lẹ̀, ọkọ yọké. Ṣé báwa ti sọ fún yín pé àwọn people ìgbà tí ẹ expect lọ́ọ́ máa ya wọlé, wọ́n ti ya dé o. Wọ́n ti gbé súnmọ́ àwọn kan báyìí sìn, wọ́n ti lọ kó àwọn kan lójú face to face báyìí sìn. Ó ti di bó lo yá mi ẹlẹ́mìí ló máa last. Nígbà tá à ń sọ fún yín pé gbogbo ìlú Nàìjíríà ni àwọn people yìí ni wọ́n ti pera wọn sí, gbogbo ìlú Nàìjíríà ni wọ́n ti dominate, ẹ̀yin èèyàn rò bóyá irọ́ là ń pa. À ń sọ fún yín wípé anytime làwọn people yìí máa wọlé dé, bí olè lóòrùn lọ́ ṣe máa wọlé dé. Ẹ̀yin èèyàn ní ká mórí wá ká gbọ́rùn. À ń sọ fún yín wípé ẹ ló máa dira o, ẹ má gọra yín o, ẹ lọ múra o. Ẹni rọ́ ni ẹni ṣe la fẹ́ bàlú jẹ́. Ó ti wá get started yìí sì ṣe bẹ́ẹ̀ láwọn ọmọ ìyá yín bọ́ ṣe ń sá kíjokíjo. Ẹ́ wọ́n ti wọlé sí wọn ní body. Tẹ́ bá gbọ́, wọ́n tẹ̀ kanlẹ̀, wọ́n bá wọn lálejò. Àwọn mọ́là wọ́n wọlé sí wọn lára. Àwọn wo ló wọlé? Àwọn kidnapper. Ẹ rí bọ́mọ kékeré ṣe ń sáré, ẹ rí bá gbàlagbà ṣe ń sáré. Ẹ wo sójà gan tó dúró sí títì tó ṣe road block. Tẹ bá ń gbọ́, lákọ ló wà bí ìbò wà tà láti dákú. Ó wà tà láti bó ṣe wà tà láti yẹn, kò dún life anybody ní títì tẹ́ tí ń wo yẹn o. Life ayé ara ẹ̀ ló ń dùn. Kó súnmọ́ bẹ́ẹ̀ tán, kó jápa ni, kó fi checking point sílẹ̀. Àwa tá à ń sọ fún yín, ẹ rò bí rọ́là ń pa. Gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, Ọlọ́run lo àwa kan láti fi jẹ́ ìmọ́lẹ̀ fún aráyé, láti lè tàn mọ́lẹ̀ sí òkùnkùn fún yín, láti lè jẹ́ kẹ́ mọ ohun tẹ́ máa ṣe. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ṣe lẹ̀ ń bú wa, kàkà bẹ́ẹ̀ ṣe lẹ̀ ń yọ̀ wá, kàkà bẹ́ẹ̀ ṣe lẹ̀ ń fọ̀tá wa ṣẹ̀ sílẹ̀, ń fọ̀tá wa ṣẹlẹ́yà. Ẹ wá sọ fún mi, àwọn mọ́là ń sìn, wọ́n ti mọ ibi tára wọn kù sí lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Tẹ́ bá ń gbọ́ ọmọ súnmọ́ gbé fún òun làwọn kidnapper ṣe fún wọn o. Wọ́n ya bò wọ́n ní. Ẹ fetí ara yín gbọ́ ń sìn. Màá fún fídíò yẹn ní volume, màá gbé lóhùn sókè, ẹ gbọ́. Recent video nìyẹn lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Nǹkan tó ń là kọjá nìyẹn ń sìn, nǹkan tí wọ́n fèsì nìyẹn. Ẹjọ́ tó bá ṣe bẹ́ẹ̀, tó bá wọlé kọlẹ̀ sí ilẹ̀ Yorùbá, ibo lẹ fẹ́ gbà? Báwo lẹ ṣe fẹ́ ṣe é? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ọmọ ìyá mi nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin bàbá mi nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin ìyá mi nílẹ̀ káàárọ̀ òjíire, báwo lẹ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ara yín tó bá ká yín mọ́ lójijì? Bó ṣe ká àwọn eléyìí mọ́ sí, wọ́n ká wọn mọ́ ọlọ́mọ ò mọ́ ọmọ mọ́. Tẹ bá gbọ́ gbàsgbòs, ẹni orí yẹ ó dilé. Ọlọ́mọ ò mọ ọmọ mọ́, aláya ò mọkọ, ọlọ́kọ ò máa ya. Ó di bó ló yá mi ní ilẹ̀ mọ́là báyìí, nílùú àwọn mọ́là. Ó ti di bó ló yá mi. Àwọn people yìí, wọ́n rí force wọlé. Nígbà tá a bá ń play video, tá à ń show video báwọn people ṣe ya wọlé, mo post video kan some days ago tí mo ní, "Welcome back home, citizen of Nigeria, àwọn repentant Boko Haram." Ẹ mọ̀ pòwe ni mo ń pa fún yín, ẹ mọ̀ pé style ni mo fi ń já yín sí kẹ́ lè máa mọ bó ṣe ń lọ. Oh, I pity una. Ẹ rí tí wọ́n wọlé lógúnlógún, tí wọ́n wọlé lọ́gbọ̀nlọ́gbọ̀n. A dẹ̀ gbé àwọn fídíò yẹn, à ń display ni. Ẹ máa jókòó, kẹ́ máa bira yín léèrè wípé àwọn tí wọ́n wọlé yìí, àwọn tẹ́ ń wò ní fídíò yìí, ibo ni wọ́n wà? Kẹ́ wọ́n máa tún wá rò padà wípé bóyá yèkúlé yín ni wọ́n wà. Kẹ́ wọ́n máa wo bẹ́ ṣe máa díra, bẹ́ ṣe máa múra tí olè tó wà lẹ́yìn kùlé yín yẹn tí ò ní wọlé wá bá yín débi tó máa jà yín lólè. Ìjẹ́ plan ẹ̀ nílùú Nàìjíríà? Ìjẹ́ plan ẹ̀ nílẹ̀ Yorùbá? A tún wá ń sọ fún yín pé ẹ lọ máa fi owó sínú ẹ̀wá ọ̀ràn míyàn kí ogun ìkóbá má kó wa, ká lè tètè rí nǹkan fi protect ara wa, nítorí àwọn ò ní nǹkan ìjà kankan nílẹ̀ kóòtù òjìrè. A ló lòrànlọ́wọ́, à ní supporters club kankan. Òun ló ṣe gbé ẹ̀wọ́ ọ̀rọ̀ míyàn ìkalẹ̀. Ẹ̀wọ́ ọ̀rọ̀ míyàn ìdúró fún ààbò tó péye láti jàjà borí, láti jàjà ṣẹ́gun fún àwọn ọmọ Yorùbá. A ní kẹ́ lọ́ máa fowó sí ẹ̀ tún turn up now. Ẹ wọ́n máa wò ó sì pé nísìn tí olè tó wà lẹ́yìn kùlé ilé yìí, because wọ́n ti wà lẹ́yìn ilé yìí o, ṣẹlẹ́yìn kùlé yìí tẹ́ ti wẹ̀, tẹ́ ẹ̀ tutọ́ síta, tẹ́ ẹ̀ ṣe gbogbo ẹ̀yẹ, àwọn kíní burúkú yìí ti wà ń bẹ̀. Tí wọ́n bá wá wọlé wá bá yín, báwo lẹ ṣe fẹ́ protect ara yín? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Àwọn tẹ́ wò nínú fídíò tó tí mo máa tún play fún yín sì tẹ́ máa gbọ́ bó ṣe ń lọ, tí wọ́n sá kíjokíjo yìí, Ìjẹ́ wọ́n mọ̀ pé wọ́n lè wọlé bá wọn bẹ́ẹ̀ yẹn? Ara ò rokùn fún wọn sì, ara ò rẹ́dìyẹ, àtoyún inú, àtọmọwọ́, àtọkọ, àtìyàwó, gbogbo wọn ti wà nínú ìdààmú nílùú ìsìn. Wọ́n ti wà nínú wàhálà àti ìdààmú. Mo mọ̀ pé àwọn ẹlòmíì bó ṣe wo fídíò yẹn sí, wọ́n máa sọ pé à kì í ṣe Nàìjíríà jàre, tóbi kíní yẹn bà yín jẹ́. Tá a bá ń play fídíò fún yín, tọ́lọ́run jẹ́ ká yé àwọn evidences yẹn, evidence tẹ́ máa ń wá kiri láyé yín, tá a bá tún gbé wọ́n, ẹ̀ máa sọ pé kì í ṣe Nàìjíríà ló ti ṣẹlẹ̀, Mali lélẹ̀ ti ṣẹlẹ̀, Gabon ló ti ṣẹlẹ̀, kíní kan ló ti ṣẹlẹ̀, ẹ máa dáṣà. Mo mọ̀ pé bí mo sì ṣe rọra flash fídíò yẹn fún yín sìn, ẹ tún ti máa bira yín, ẹ ti máa sọ fúnra yín léèrè pé kì í ṣe Nàìjíríà ló ti ṣẹlẹ̀. Ẹ má bá yín gbé sí ẹ gbọ́, má bá yín gbé sí ẹ gbọ́ sí, ẹ gbọ́ bí tó ti ṣẹlẹ̀ nílùú yín, lẹ́yìn ìkùlé ilé yín, létí aṣọ yín. Ẹ gbọ́ sí bí wàá rò ṣe rokùn, báwo ṣe ro ẹdìyẹ wọn mọ́. À ń sọ fún yín pé kò sí nǹkan tó lè ṣe, ó máa ṣẹlẹ̀ sẹ́ẹ̀. 2024 yìí, ẹ kò déédéé máa gbọ́ ni pé wọ́n ti lọ ká àwọn èèyàn mọ́ lójijì. Ẹ kò déédéé máa gbọ́ ni pé wọ́n bọ́ọ̀sì àwọn èèyàn mọ́lé. Ẹ kò déédéé máa gbọ́ ni pé wọ́n gba gbogbo community. Ẹ gbà bí mo ṣe sọ fún yín yẹn. Ẹ kò déédéé máa gbọ́ ni pé wọ́n ti gba community kan ní Zamfara o, wọ́n ti gba community kan ní Sokoto o, wọ́n ti gba community kan ní Maiduguri, because wọ́n ti pera wọn. Ibi tẹ́yìn tí ń ṣọ̀tẹ̀, tẹ́tí plan bẹ́ẹ̀ ṣe fẹ́ mú èèyàn kan wálẹ̀, tẹ́tí wá ẹni tó jẹ́ pé ọlọ́tẹ̀ ni, ó fẹ́ bà tèèyàn kan jẹ́, tẹ́tí ń wá kiri. Fúlàní plan bó ṣe máa kógun jà yín, kidnapper plan bó ṣe máa mú yín wálẹ̀. Ọmọdé yẹn mọ́dẹ̀ fojoojúmọ́ sọ fún yín wípé ẹ jí, ẹ má sùn, ẹ lọ dira. Kì í ṣàná, kì í ṣèní tí májà ti sọ fún wa pé ká lọ dira o. Bàbá Akíntóyè, bàbá 90, bàbá ń fẹ́ wú orí sọ fún wa wípé ẹ jí, ẹ má sùn, ẹ so ṣòkòtò yín kó le. Síbẹ̀síbẹ̀ ọ̀tẹ̀ lẹ́yìn tẹ̀, wọ́n ní ọ̀tẹ̀ á tẹ̀ yín mọ́lẹ̀, ọ̀tẹ̀ á tẹ̀ yín mọ́lẹ̀. Gbogbo ẹ̀yin aṣebi tó bá wọlé bá yín, wàhálà, ẹ mọ̀ pé mo mẹ̀rin rí ìgbà ẹlẹ́mọ̀ Lady K náìsì kí ó máa jẹ eré àti karamọ̀ lọ. Mi ìṣe ní rẹ́rìn, mi ìṣe ní ìṣe karamọ̀, ṣé mi ò dábọ̀ tó ni àwọn tó tiẹ̀ já àwọn bàbá tó já àwọn ìyá ńgbà tó ń bá yín sọ ṣe gbọ́ ohun tó mú yín tẹ̀ gbọ́ títí wọn lè gbọ́ ti Lady K náà. Ẹ bá gbójú ọyọ̀ sókè ká lè mọ̀ pé yìí lélẹ́yìn lélẹ́yìí ti ṣẹlẹ̀ báyìí. Aró orókun, aró rẹ̀ dìrẹ́, wọ́n ti ń gba community lọ ní Nàìjíríà o. Àwọn kidnapper, wọ́n ti ń dominate Nàìjíríà, wọ́n ti ń gbalẹ̀ lọ gbàgbà gbàgbà gbàgbà. Tó bá wá wùn yẹ̀yìn Yorùbá, kó tó di pé gbogbo àwọn tó sá sínú gbó wa, wọ́n máa tú yáyá, wọ́n máa tú yáyà síta láti wá máa lé wa kúrò nínú àbà, nínú agboolé. Ká tètè múra. Tó bá dẹ̀wù wá, ẹ jẹ́ ká ṣe tí máa mọ́kàn ká máa wo game yẹn bó ṣe lọ. Game tó wà lẹ̀, everybody ló máa chop breakfast. Èmi náà lẹ́bí Nàìjíríà, gbogbo ẹbí ìyá wà ń bẹ, ẹbí bàbá wà ń bẹ, gbogbo wọn wà Nàìjíríà, everybody ló máa chop breakfast. Ṣẹ́rí ohun tó wà lẹ̀ kò kọ́ pé mo ti agitate, mo ti pariwo, àfi tí tá bá kàn tọra wa lókù. Èmi ti mọ̀ pé Yorùbá nation ni kò lè kàn mí. Ẹ̀jẹ̀ torí ọlẹ́ má tọra yín. Ìwọ tó máa sọ wípé torí o ti mọ̀ pé Yorùbá nation ni solution kò lè kàn ẹ́, á jẹ́ wípé o ò ní abẹ́rẹ́ ló kéré jù ní ìlú Nàìjíríà. The more tó bá sì ní anything sí Nàìjíríà yẹn, gbàgbé òṣì, ó máa kàn ẹ́, ó máa kàn ẹ́. Àfi tó bá ti ya ọ̀dájú tí wọn náà ti lọ wọ ẹgbẹ́ àwọn aráabí nìkan ló máa ní kò kàn ẹ́. So èmi tí mo wà bíbá yìí sí tí mo ní màá rẹ́rìn táyà yẹn, mi náà lẹ́bí bẹ́ẹ̀. Breakfast ni na everybody go chop am. Ẹ jẹ́ àjọ gbójú ayọ̀ sókè, ẹ jẹ́ àjọ wò ó. Yá.
Say bandit dey for Mangoro.
Ní Mangoro ní Maiduguri.
This mango wey dey park here.
Mangoro parking.
Na to go get them down. Na wetin we dey wait for? That jungle side. That tree, that one. Omo, e don happen again for this village.
Kí lẹ gbọ́ tó sọ? Ọmọ, e don happen again for this village. Bandit don rush enter. Bandit fẹ́ ṣe kí ni? Ó fẹ́ gbalẹ̀. Bandit ti ya wọlé, everybody ti sá kíjokíjo ní Mangoro. Mangoro èyí tẹ́ bá mọ ibi tó ń pè bẹ́ẹ̀ nílẹ̀ àwù, nílẹ̀ Fúlàní, ilẹ̀ Mọ́là, ibẹ̀ ni wọ́n ti dominate yẹn, wọ́n ti gba ìlú yẹn, everybody ó sá 440. Ọlọ́mọ ò mọ ọmọ mọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, everybody ti jápa. Ẹlòmíì, ẹ̀wù kan pátákó tó wà lọ́rùn ẹ̀ ló fi jápa. Ẹlòmíì kò rántí mọ́mọ́, ó ti gbàgbé ọmọ.
Ọmọ tí ń wàyà káàkiri, ọmọ gan sàsálà fẹ́mi ẹ̀. Ọmọ ti sá jìnnà kó tó máa wò pé màmá dà, bàbá dà, ẹ̀gbọ́n dà, àbúrò dà. Ọmọ kọ́kọ́ sàsálà fẹ́mi ẹ̀. Àwa ọmọ Yorùbá, what is our plan? Are we ready? Ní ibi tọ́rọ̀ tó wà lẹ́ẹ̀dẹ́ dúró sí, ṣe ló yẹ káwa náà ká so ṣòkòtò wa kó le, ká múra gírí. Ohun tó ti mú wọn tí wọ́n ti ń ya wọlé lọ bá àwọn ọmọ ìyá wọn, Haúsá àti Fúlàní ọmọ ìyá ni wọ́n náà. Ohun tó ti mú wọn tó ti lè máa ya wọlé lọ bá àwọn ọmọ ìyá wọn, ṣó wá yẹ káwa káwọlé rọ́ ká máa wòran? Ohun tó lè mú Fúlàní tí ò ṣàánú mọ́là, ṣé yẹn ló máa ṣàánú ẹ̀yin Yorùbá? Ṣé yẹn ló máa ní sympathies fún yín? Ṣé yẹn ló máa rí yín ní ìrí èèyàn bíi ti tòun tó máa ṣàánú yín? Ẹ̀yin Yorùbá nation, are you people set? A sì kékékéké fún yín pé anytime àwọn people máa ya wọlé. Ṣẹ́rí Lagos State, wọ́n ti wà ń bẹ̀, wọ́n disguise ni. Kò sí state náà ní Nàìjíríà tí àwọn people yóò tí sí, wọ́n kàn ń disguise ni. Gbogbo àwọn tẹ́ ń wò ní Lagos State ní shoemaker, tẹ́ ń wò ní Lagos State lọ́lọ́kadà, tẹ́ ń wò ní Lagos State ní bọ́lábọ́lá, wọn ò bọ́lábọ́lá kankan. Iṣẹ́ bọ́là tí wọ́n ń ṣe lọ́sàn-án yẹn, wọ́n fi ya map ilẹ̀ ni. Wọ́n fi mọ ibi táwọn máa fẹsẹ̀ sí ni tó bá ṣẹlẹ̀. Wọ́n fi mọ ibi táwọn máa gbà wọlé sí yín lára. Wọ́n fi mọ gbogbo ọ̀nà tó wọ àdúgbò yẹn. Tó bá di lálẹ́ tẹ̀yìn ti sùn, àwọn máa ṣẹ̀ṣẹ̀ wá jókòó, wọn wá ṣe meeting pé tó ibi tẹ̀mí lọ lẹ́ni o, nǹkan tí mo sọ̀fíọ̀, tí mo sọ̀fíọ̀, tí mo sọ̀fíọ̀ mẹ́. Eléyìí náà tún gbèsè kalẹ̀ pé tó ibi tóun náà lọ o, tóun ti lọ ṣapángolo, tóun ti lọ bá wọn kólẹ̀ o, tóun ti lọ bá wọn rán bàtà o, ibi map tóun rí yàbọ̀ bẹ̀, bíbẹ̀ ṣe rí, bíbẹ̀ ṣe rí rè, ọ̀nà Àbújá rè, ọ̀nà àbáyọ nìyí. Wọ́n sọ bẹ́ẹ̀ fúnra wọn. Àwa Yorùbá, Yorùbá, what is our plan? Are we ready? Èmi àtẹ̀yin ò lè bọ́ síta lọ jagun, a lè bọ́ síta lọ ṣe anything, ṣùgbọ́n yẹ ká lè fi òógùn wa, owó ta ní lọ́wọ́, ká fi ra ẹ̀mí wa padà, torí Báìbù náà sọ, ó ní ohunkóhun tó bá ní ni kó fi ra ẹ̀mí ìwọ àti ìdílé ẹ. Owó tẹ ní lọ́wọ́, ẹ lọ fi ra ẹ̀mí yín, ẹ lọ fi sínú Ẹwà Ọ̀rànmíyàn account for security purpose, because kasala máa burst. Ṣé rí gbogbo etí wọ́n ń ṣe yìí, practice ni, and these people, wọ́n ti wà well prepared, wọ́n ti prepare ara wọn sílẹ̀. Ẹ rí pé gbogbo àwọn olórí Nàìjíríà tí wọ́n ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta, kí lẹ́ ń gbọ́ tí wọ́n sọ? Ṣé wọ́n lè sọ̀rọ̀ kọ́ bá sọ̀rọ̀ nípa bandit? Bàbá Fẹ́mi Fálànà bọ́ta, wọ́n sọ̀rọ̀ nípa bandit, because ó ti kọjá bẹ́ẹ̀ nílùú Nàìjíríà. Ẹ má jẹ́ kọ́tọ́ yìí. Sultan of Sokoto bọ́ta, ó sọ̀rọ̀ nípa bandit. Bàbá Tinubu bọ́ta, ó bọ́kọ́ sọ̀rọ̀ nípa bandit. Ọ̀gá ọlọ́pàá bọ́ta, ó ní the only production táwọn ní Nàìjíríà is bandit. What else do you people want tó ẹ fẹ́ gbọ́ tó máa jẹ́ kí iye yín kó ṣí tẹ máa fi prepare ara yín? What else do you want to hear? Irú lecture wo lẹ tún fẹ́ kọ́ fún yín? Irú counsel wo lẹ fẹ́ kọ́ fún yín tó máa wọ̀ yín létí, tẹ máa fi mọ̀ wípé ẹ gbọ́dọ̀ jí, kẹ má sùn, ẹ gbọ́dọ̀ lọ prepare ara yín sílẹ̀, ẹ gbọ́dọ̀ lọ múra gidi ju tàtẹ̀yìnwá lọ? Ẹ sọ fún mi irú nǹkan tẹ bá fẹ́. Ta lẹ tún fẹ́ kó bọ́ síta kó wá bá yín sọ̀rọ̀? Early this year lolórí ọba aládé ti bọ́ síta ni wọ́n ti sọ fún yín. Now look at you people, you still remain one place. Sultan of Sokoto sọ, only without action, without move, you will keep on talking, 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 talking. Ṣé ẹjọ́ inú la máa máa rò títí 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 tí ogun yẹn máa fi wọlé kó wa? Olórí ọba aládé sọ wípé tí a bá gbégbèsè ká make move, a máa wà lójú kan náà ni, a kò máa máa rojọ́ lójoojúmọ́ ni. Bàbá Tinubu náà sọ the same thing. Ó ní you have to fight for yourself, you have to protect yourself at this point of time. Níbi tí ọ̀rọ̀ èdè dúró, wọ́n fi ṣáìṣáì, wọ́n fi ṣí wa níyè, àwọn ọmọ Yorùbá tàtà. Ara ìṣíniníyè náà ni oúnjẹ tó jẹ́ ebi tó ń pa wá ní ìlú Nàìjíríà. Ara ìṣíniníyè ni fún ẹni tó bá nímọ̀, tó ní làákàyè. Ẹ mọ̀ pé ara ìṣíniníyè ni ọ̀rọ̀ ebi tó ń pa wá ní ìlú Nàìjíríà. Ẹ mọ̀ wípé ara ìṣíniníyè ni gbogbo ìyà tó à ń jẹ nílùú Nàìjíríà. Ara ìṣíniníyè ni láti lè jẹ́ ká mọ̀ wípé a gbọ́dọ̀ kúrò ní ìlú yẹn, ká wá wọ̀rọ̀ kan fi ṣàdá, because tá a bá ń jẹ, tá a bá ń mu, tọkàn balẹ̀, tówó wà, àní mọ̀ pé àárín ẹ̀gún la wà, àní mọ̀ pé we are in the wrong place.
A ní mọ̀ wípé ìgbé ayé burúkú là ń gbé. A ní mọ̀ pé wọ́n ti kó ẹran mérò fún wa. So ara ìṣítí, ìtanilólobó, ìpenisákìyèsí, òun ni gbogbo nǹkan tá à ń fèsì nílùú Nàìjíríà lọ́jọ́ ti tòní, láti lè jẹ́ ká mọ̀ wípé Nigeria is not our home. It's not a place where we supposed to stay. Kì í ṣe ibi tó yẹ ká dúró sí, kì í ṣe ilé wa. Àfi ká kángára wa, ká máa lọ, ká fi orílẹ̀-èdè yẹn sílẹ̀. Àwọn ọmọ Yorùbá tàtà, àwọn ọmọ ọládé, àwọn èèyàn iyì, ṣe ti rójú ayé? Ẹ má jẹ́ kó wọlé wá kó wa lógun. Ẹ má jẹ́ kó wọlé kó kó ogun jà wá. Àwọn people yìí ti ṣe testing, testing, testing tí wọ́n ṣe yìí sí láti fẹ́ fi mọ̀ ní irú security tó wà níta. Wọ́n ti mọ̀ wípé tó bá ti lè gbọ́ wípé àwọn ti lọ bombard community kan, wọ́n á dúró gbogbo security síta. Game ni o. Wọ́n fẹ́ fi mọye security tó wà ní. Wọ́n lè fi mọye báwo ló ṣe máa sọ kínní ó pa mi lórí sí. Wọ́n yè fi mọ iye, wọ́n lè fi mọ iye, ṣé kí n pè léyàn ṣá, tó máa dà síta pé ó yá, ẹ̀yin batch báyìí, ẹ̀yin batch báyìí, ó yá, ẹ lọ báyìí, ẹ̀yin batch báyìí, ẹ lọ báyìí, ẹ̀yin batch, ẹ lọ báyìí. Security tó wà kò lè capture yìí. That is what they are doing. Wọ́n ti farabalẹ̀, wọ́n ṣe training, wọ́n ya map, wọ́n ṣe meeting láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ọ̀sán tó bá ń ṣa kotokoto kiri àdúgbò, tó ń ṣa pangolo kiri àdúgbò, àwọn tó jẹ́ bàbá ìsàlẹ̀ wọ́n wà bí tó ti ń ṣe meeting. Àwọn tó ń ṣa godogodo kiri àdúgbò lọ́sàn-án gan, tó bá rí any traces, wọ́n mọ bó ṣe máa tètè fún wọn ní signal lé pé nǹkan báyìí báyìí la rí síbi tá a ti ṣa pangolo kiri títì. Ìjáwa Yorùbá ṣe bẹ́ẹ̀. Egungun ẹran là ń ṣàkiri títì, egungun ẹran là ń wá kiri, àtẹ̀fọ́ gúre. Nǹkan tá à ń wá kiri nìyẹn. Ọlọ́run ò ní jẹ́ kó ogun kó wa. Èyí tá a rí nìta tún ní ká tún wá fi ṣíra wa létí. Ẹni tó bá ní etí kó gbọ́, ẹni tó bá sì tún létí kó má gbọ́. Kò sí ohun tó fi ń ṣèyàn, ọ̀run máa wó ni. Kì í ṣọ̀rọ̀ ẹnìkan, ṣùgbọ́n máa kan èèyàn kan ju èèyàn kan lọ. Ó máa kan àwọn kan ju àwọn kan lọ. Ẹni tó bá létí kó gbọ́. Àníbi jù bẹ́ẹ̀ lórí ètò yìí. Orúkọ ti tèmi ní Lady K Ìfẹ́ Olúwaṣọ, the one and only baby of Yorùbá Nation. Ẹ bá mi share ètò yìí, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn people yìí, wọ́n ti ń carry out mission wọn díẹ̀díẹ̀, wọ́n ti ń carry out mission wọn. Èmi ò mọ̀lú tó ń pè ní kí ló ti pè é sí. Ẹjẹ́ àtúngbọ́, ẹjẹ́ àtúngbọ́. Ìmàgòrò, wọ́n ní bandit wà ní Ìmàgòrò. Ẹ ti gbórúkọ bí tó ń pè bẹ́ẹ̀ sí. Ẹ wo bí àwọn sójà bó ṣe dúró sí títì, ẹ wo bí àwọn ọmọ kéékèèké bó ṣe dúró. Ẹlòmíì báàfù gàrí ẹ̀ ló rántí gbé lọ, ẹlòmíì ò rántí ọmọ lábúlé yẹn. Wọ́n jápa nígbà tí Fúlàní wọlé dé, nígbà tí kidnapper wọlé dé. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo ìdágìrì bẹ́ẹ̀ kó já wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká jí, ká má sùn, ojú òní tì wá. Lady K Ìfẹ́ Olúwaṣọ, ẹ subscribe sí channel mi, kẹ́dẹ̀ bá mi like, kẹ́dẹ̀ bá mi ṣe kíni, kẹ́ bá mi pín ètò yìí síta. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo product tí Lady K ń lò, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe láti iléeṣẹ́ Danari Skin Care, mi ní face soap mọ́ bíbá yìí sí tí mo lè display fún yín. Èyí tí mo máa fi hàn yín, mo ti mú ọbẹ̀ bedroom lọ, èyí tí mo lò títọ́, so mo ti ń lò yẹn náà sí. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ look good, tẹ́ fẹ́ kójú yín kó jáde bíi ti Lady K báyìí, ẹ wò mí báyìí sí, mi ò tọ́nà, mi ò lo filter. Tẹ́ bá wò kẹ́ pé mi ò tọ́nà, mi ò dẹ̀ lo filter, and look at me. Kí làṣírí ẹwà yẹn? Cleanser àti face cream àti face soap, òun ni mò ń lò sí ojú yẹn. Face soap mi, mo ti display ẹ̀ lórí ti social media láìmọye ìgbà. Very soon, maybe by next month, wọ́n bá mi send àwọn ẹrù mi wá, so wọ́n bá mi mú mi wá, màá lè ní extra nílé, màá lè máa fi hàn yín nǹkan tí mò ń lò. But for now, this is the cleanser. I'm also using face soap. Ó wà ní bedroom o, ó wà ní bedroom, and face cream. Ṣẹ̀dẹ̀ wá rí face cream wọn, wọ́n ní lóríṣiríṣi ní face cream yẹn, lóríṣiríṣi ni. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí face yín kó ṣe rí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kó ṣe smooth sí, kó ṣe jáde sí, tẹ́ bá ṣe fẹ́ kó ṣe clean sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí face yín kó ṣe wà, òun làwọn face cream yìí. Bákan náà dẹ̀ ni wọ́n ní oil fẹ́ni tó bá fẹ́ pupa ju Lady K lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ́ láwọ̀ ju Lady K lọ, àṣírí yẹn lélẹ̀ tẹ́ máa lò. Iṣẹ́ yẹn nìyí. Ẹ̀yin tẹ́ fẹ́ mọ́ ju Lady K lọ, ẹ̀yin tẹ́ fẹ́ mọ́ ju Lady K lọ, mo là o. The oil is very active. The only thing I'm just doing nísìnyí ni pé mo kàn máa ń lò láti fi pa ẹ̀yìn ọwọ́ mi sìn.
That is all. I can't use it for my body. Má ti pupa jù. Mi ò fẹ́ kí n máa wò jókòjókòjókòjókòjókòjókò, mi ò fẹ́. So I'm only using it for my ẹ̀yìn ọwọ́, and it's a matter of time. I'm not using it every day fẹ́yìn ọwọ́ mi náà. It's a matter of time. Tí wọ́n bá ti bá mi send ẹrù wá, tí wọ́n bá mi send the dark knuckle cream wá, so I'll be using it for my knuckle. Mi ò fẹ́ kíbì kan Fanta, kíbì kan Coke. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní Coke and Fanta lára, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wọ́n lójú screen kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Gbogbo ẹ máa di Fanta wà, kò ní sí Coke and Fanta mọ́. Gbogbo ẹ̀yin táwọn yín wò kàlákìmí, gbogbo ẹ máa ṣe kí ni, ó máa dohun gbàgbé, ẹ̀ tún gbúròó skin yẹn mọ́. Gbogbo ẹ̀yin tí ó bá dẹ̀ jẹ́ pé face nìkan lẹ fẹ́ treat títí yín, ẹ order fún face cream wọn àti face soap àti face cleanser. Ẹ̀yin tẹ́ bá ti ní cream tẹ́ ẹ lò, ṣẹ́rí cleanser wọn yìí, láti ọdún tí mo ti dáyé, ó ti gbà tí mo ṣì wá ń sisi tí mo máa ń lo cleanser. Mi ò lè má lo cleanser. Mi ò tí ì rí cleanser tó dàbí cleanser yìí, mi ò tí ì rí. Gbogbo ẹnu ni mo fi sọ. Tó bá ń sọ̀rọ̀ nípa cleanser, ṣẹ́rí cleanser yìí lásán gan, iṣẹ́ ní ojú yín, ọ̀gá ni. Láì lo ọṣẹ, láì lo cream, ẹ kàn máa fi clean ojú yín, ẹ rí bójú yín ṣe máa fresh bí tọmọ kókó. Ó máa fresh tó yẹ pé ẹ tún máa túnra yín wò báyìí lára glass pé, ah, ṣé face mi lórí báyìí ṣá? Ó máa fresh tó máa, oh my God, mi mọ̀ mo ṣe lè bí mo ṣe lè explain bí face yín ṣe máa rí. Face yín máa look fine gan. Ẹ nídìí àti lo Mary Kay. Ọkùnrin lè lò, obìnrin lè lò. Gbogbo ẹ̀yin tí òòrùn ti jẹ́ kí face yín burn, ẹ pè mí lórí WhatsApp kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skincare. Gbogbo face burn yẹn máa disappear, ẹ tún gbúròó ẹ̀ mọ́. Bákan náà dẹ̀ ní ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé body lẹ̀yin fẹ́, ẹ fẹ́ kí gbogbo body yín kó rhyme, ẹ wò àṣírí ẹ̀ lélẹ̀. Body cream oríṣi méjì lélẹ̀, but oríṣi kan ni mò ń lò for now. This is the one I'm using. Tí n bá ti lo eléyìí tán ni mo máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní lo eléyìí. Eléyìí ni mo ti ń lò láti bíi 2 years, but nǹkan kan ló ṣẹlẹ̀ tí wọ́n fi fún mi ní eléyìí pé kí n lò, kí n lè fi get skin mi yẹn padà. So now mo ti lò, mo ti get skin mi. Ike kan yìí náà dẹ̀ ni mo ṣì ń lò láti bí over 2 months yìí sì tí ì tí lò tán. So mo mọ̀ pé títí ending of this new month, July, màá lò tán. Mi ṣé màá lò tán ṣá, tó sì pọ̀ ńbẹ̀. Anytime tí bá lò tán, màá wá padà sí normal one mi, the same company tí mo lò. So ẹ̀yin tẹ́ bá jẹ́ pé bí mo ṣe rí ilẹ̀ fẹ́, you can order for this. N tó pe skin yẹn jáde lélẹ̀, n tó pè jáde òun ni platinum with the soap. Ọṣẹ ni mo fi wẹ̀ wà bedroom. Mi ò tí ì lo ọṣẹ eléyìí tó ní kí n fi lo eléyìí. No, mi ò tí ì lò gbogbo this set, mi ò tí ì lò, and it's from the same company. Iṣẹ́ oníkálukú wọn yàtọ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ti lo àwọn chemical products, tẹ́ ti lo àwọn products lóríṣiríṣi tó bá ti bà skin yín jẹ́, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skincare. Ẹ order fún first set tí mò ń lò yìí. Ó wà very active with the face cream àti face soap ẹ àti cleanser àti body soap ẹ. Ṣẹ́yìn tẹ́ bá ti wá get colour yín yẹn tán, irú èmi sí, yes, I can say pé mo ti get colour mi yẹn tán. Ìyí tí màá máa fi maintain ẹ̀ tí ò fi ní kúrò ní bó ṣe wà mọ́, òun lélẹ̀ àti this particular face cream. Mo tiẹ̀ ti switch sí eléyìí sìn because ìyẹn ti tán láti bí 2 days. Mo ti switch sí eléyìí sìn. Eléyìí náà dẹ̀ ni mo ti lò láti bí 2 years. Ẹ̀yin tẹ́ bá rí face mi nígbà tí mo wà Nàìjíríà, ẹ rí bí mo ṣe rí, yàtọ̀ sí kí bá lo fóònù tí kámẹ́rà ò gbádùn. Ẹ̀yin náà mọ̀ pé kámẹ́rà fóònù are not the same. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn, both mommy and daddy, ẹ pè mí. Bó bá jẹ́ sẹ́yìn náà ló ti dúdú tẹ́ fẹ́ ṣí, ẹ pè mí kí n fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ Danari Skincare. Ẹ lè ra fún àwọn ọmọ yín. Tẹ́ bá rí pé àmì like bí skin ọmọ mi ṣe rí, ẹ rà fún wọn. Wọ́n ní tó lè fi maintain body tí kìí ṣe chemical product, kìí ṣe fún ọmọ kékeré bíi 10, 11 years feel, from 18 years upward. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá tún wá ní the product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí tó bá ti yọ self contained sí mi body, ẹ pè mí kí n fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ Danari Skincare, ẹ iléeṣẹ́ TL Natural Herbal, sorry. Gbogbo jẹ̀díjẹ̀dí yẹn ó máa disappear. Gbogbo big tummy ó máa disappear. Gbogbo àìlètẹ́kọlẹ̀, àìlètẹ́dò ó máa disappear. Ẹ máa gbádùn body, but oògùn yẹn máa jẹ́ kẹ́ ẹ purge. Tẹ́lẹ̀ mo yẹn ṣojú bóṣubóṣubóṣubóṣubóṣu, mo làgbo ni, mo làgbo mu ni pẹ̀lú ògì, and I don't use it all the time. Mo fẹ́ sọ pé tí mo ti lo àgúnmọ̀jẹ̀dí yẹn sìn, á ti fẹ́ tó 3 months, but recent mo mọ̀ pé yes, mo jẹ́ mídìmídì.
Ó pọ̀ jù. Mo jẹ cake, mo jẹ snacks, jẹ gbogbo ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo ti ń fi òjẹ̀dí àmì kind of person pé tí bá ti jẹ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn jù, máa feel jẹ̀dí ṣáà ni. Tí bá dẹ̀ ti feel ẹ̀ bẹ́ẹ̀, tí bá ti gbé lura, máa toilet, máa èmi gbọ́dọ̀ mọ̀ pé yes, gbogbo waist mi tó ti ń kan mí tí mi lè bẹ̀rẹ̀ yẹn, gbogbo ẹ̀ máa nà wá ní kákáká. Kò sí lójúmọ́ kan ká má jẹ jẹ̀díjẹ̀dí. Rice jẹ̀dí ni, gbogbo èmi ni Maggi tà ń jẹ jẹ̀dí ni. So kò síjọ́ kan kéèyàn má jẹ nǹkan jẹ̀díjẹ̀dí. So ẹjọ́ torí tó lọ, jẹ̀dí ò dẹ̀ dá lára. Ó lè tí kí ní burúkú dẹ̀ ní jẹ̀díjẹ̀dí tẹ̀ wò yẹn, á máa stọ̀ jọ, á máa stọ̀ jọ, á máa stọ̀ jọ. Ẹ̀kọ́ ló máa jáde báyìí, ẹ kọ́kọ́ rí pé ẹ lè bẹ̀rẹ̀, ẹ rí pé bàdí yín ń ṣe yín bákan. Àlàyé tí ń bọ̀ nìyẹn, ò jẹ̀dí ló ń jẹ́ bẹ́ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní irú àwọn àìsàn bẹ́ẹ̀ yẹn, pè mí kí n fún yín phone number iléeṣẹ́ tí ẹ̀ Natural Herbal, kẹ́ lo àgúnmu tó dáa, kẹ́ purge, kẹ́ já gbogbo jẹ̀dí yẹn kúrò ní body, kára yín fúyẹ́, kẹ́ tún continue àti mu minerals yín níṣó. Bó ṣe wà yín sí, mo ṣe ti lò lẹ́ni sí, ó tún lè dá after 3 months kí n tún tó lo àgúnmu jẹ̀díjẹ̀dí. Ó tún lè tó 3 months. Tèmi tí mo lò ó sí, ó sì máa ṣiṣẹ́ lè ní àtọ̀lá ni máa fi ya gbogbo ẹ̀ dànù kúrò lára. Ẹ try and see, ẹ má yẹ kó dàbí ẹnu. Ẹ máa yá yín gbọ́ wò pé yéè, ṣé nǹkan tó store sí yín ní àgọ́ ara ni jẹ̀dí ọ̀dà o. Ẹ máa yá, ẹ máa wà surprise tẹ bá lo àgbo jẹ̀dí wọn. Tí ó bá rí bí mo ṣe ń ròyìn fún yín, ẹ pè sórí live show, kẹ́ sọ pé Lady K, irú ẹ ti pọ̀ jù, mo ṣùọ̀ fún mi nì. Ẹ máa yá tẹ́ máa wò pé ah, ibo ní gbogbo kíní ti wá jẹ̀dí tó store sí yín body mi. Ẹ máa ya gbogbo ẹ̀ dànù, ara yín á fúyẹ́, ara yín á nà. Ah, ẹ mọ̀ pé Jésù lolúwa. Ẹ pè mí lórí WhatsApp, ojú òní tì í. Ẹ jọ torí Ọlọ́run, July 1st à ń mark ẹ̀ lẹ́nìí. Mo ṣì ń bọ̀ láì ẹ, mo ṣì ń bọ̀ láì. Mo ń retí gift mi o, gift ọpẹ́ July 1st, mo ń retí ẹ̀. Ẹni ọdún bá láyé o, kó yẹ, ó yẹ kó ṣọpẹ́ ẹ. Mo ń retí ẹ̀. Ire o, ẹ ṣé gan.